Ẹ káàbọ̀ sórí ètò Yorùbá Dùn tèní. A wà níta gbangba láti lè jẹ́ ká mọ àwọn nǹkan kan àti bí a ṣe ń pè wọ́n ní èdè Yorùbá. You are welcome to Yorùbá Dùn section today. We are outside to let us know how we pronounce some words in Yoruba language. Níbí ẹ lè rí pé a wà ní ìta. Ìta means outside. We are in a garden. A lè pè ní inú ọgbà. Ọgbà yìí ó jẹ́ ibi tí a ti lè rí oríṣiríṣi igi, where we can see different type of trees. Igi, that is tree. You can see different type of trees.